Kò ń ṣe cancer ló pa Tọ́pẹ́. Tọ́pẹ́ is a friend of mine tẹ́ kí a máa ń sọ̀rọ̀ dáadáa. Máa fi chat èmi àti ẹ̀ gan wọ̀nyí. Ọ̀rẹ́ mi ni, a máa ń sọ̀rọ̀ dáadáa, a close gan. Cancer kọ́ ló pa. Ó ti, in fact gan, ó ti gbádùn. She is even okay sef. She is fine, she is doing fine already. Depression ló pa, depression ló pa. Màá fẹ́ àwọn chat kan wọ̀nyí bíbá yìí sí.
Ẹ̀yin tèmi, ọkọ àwọn single mother ó ti jáde o. Ó padà wá tú àṣírí irú ikú tí ó pa arábìnrin tí a mọ̀ sí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà lẹ́yìn ìgbà tí wọ́n gbé wípé ó ti jáde láyé ní àná tàbí ìjẹta kọ́ ni. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Akeem, ọkọ àwọn single mother, bí irú ikú tó pa á bí ṣe ṣẹlẹ̀, bí gbogbo rẹ̀ ṣe ṣẹlẹ̀. Ó narrate rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé òpin. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀ o.
We have a lot of asọ̀rọ̀ gan. This is our chat. We have a lot. Mo fẹ́ kà fún yín. Mo fẹ́ bẹ̀rẹ̀ lílé. Mo ní, "You don see something chop?" Ó ní, "Chop kẹ̀, èmi tí mi ò gbà, mi ò, èmi ti gbà kámú." Mo ní, "Ah ah, no." Ó ní, "You don toast bread and snacks." Mo ní, "Ah, you don toast bread and snacks and ofada inside live." Ó ní, "Ah." Mo ní lo mo ṣàrẹ́rìn. Mo ní, "God is in control." Ó wá ní, My hobby sef broke. You sha know this shepherd work now." Mo ní, "Of course." Ó ní, Na me dey bring more more funds. May God bless my husband more." Mo ní kò easy rárá. Ó ní Ọlọ́run. Mo wá ní, "Na back to back iṣẹ́ people want." Ó ní, "Ah, kò easy o. In fact, if not that I love my husband ni." Mo ní, "When you do iṣẹ́ for them, they go want make you work fast fast, and iṣẹ́ no dey work like that." Ó ní, "Like, I love him like crazy." Mo ní, You can't even leave him." Ó ní, "Ọmọ, God dey use my husband o. I swear, prayer dey answer for Onibuore o. But see, too many shit, eh?" Mo ní, "For you abi? Na you go get sùúrù." Ṣé ń gbọ́? Ó ní, "I am sick of it. It's like is ó ní, I like it's like it's driving me crazy. Well, I no get choice. If they wan want me mad, I tell my hubby I dey go work. I comot for like 2 or 3 days and I go back home." Ó ní ó ga o. The sister no dey greet me again for some months now. Dem say I come scatter their family. Mo ní, "God, omo, I saw the real devil. The real devil are my husband's sister." Mo wá ní, all this na see finish, sis. Like they are showing their brothers shege because whatever you do to me, so no, whatever you do to me, na your brother you dey hurt automatically. Mo ní, ọmọ, ó ga o. If you leave your brother, who go fuck me? FWT ló kọ síbí by issue with his wife that has never wronged you before. Mo ní, what exactly is the problem gangan? What did they want from you? Abi they wan marry their brother? Abi na the child palava dey cause issue? Na why I tell my friends say family issue no easy. Ó ní, "I don't know." Tọ́pẹ́ ní, "I don't know." Ó wá sẹ́ni kí, in fact, I don collect shop sef. Mo fẹ́ fi ṣọ́ọ̀bù ẹ̀wọ̀n yìí sìn, ṣọ́ọ̀bù tó ṣe tẹ́lẹ̀, ṣọ́ọ̀bù tó gbà lè ó ti ń ṣe lọ́wọ́ ọjọ́ tó ń ṣe lélẹ̀ tó sẹ́yìn sí mi. Ìgbẹ́ máa ń gbà.
Ṣọ́ọ̀bù tó ń ṣe lélẹ̀ ní Àwòyàyà.
Ẹ̀ka sà àti wà lọ́sìn báyìí, ẹ̀ka sà àlẹ́ sà ẹ̀jẹ̀ wọn bọ̀, wọ́n fẹ́ sá ṣe fẹ́ ṣe kíní sẹ́ndẹ̀ sí.
This my brother never pay me. Never pay me.
Tẹ bá rí dáadáa, ó ṣò ó kọ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́ba kìnìún kan síbẹ̀. Inú bẹ̀ lélẹ̀. Mo ṣe ibi tí mo ò tí bọ̀wọ̀, ibi tí mo lọ gangan, mi ò tí débẹ̀ o. Mo bọ́, mo kàn fẹ́ fi gbogbo nǹkan wọ̀nyí ni. Ok, sticker lélẹ̀, kí ni sticker tó send lélẹ̀? Say you go help me repost. Ṣé ti rí? So ẹ jẹ́ kí n lọ sí Instagram. This is our chat on Instagram. Ṣé ti rí èmi àti ẹ̀ lélẹ̀? Kẹ́ bá mọ̀ kí ọ̀rẹ́ mi ta máa ń sọ̀rọ̀ dáadáa ni. Ó ń go through depression. Ìjọ kan náà, ó message mi kéèké fóun 5K. Mo ní 5K báwo? Celebrity ni ẹ náà. Mo ní, why can't you ask from your colleague, even though you at least? Ó ní òun fẹ́ máa bìnrin kankan lọ́wọ́ yẹn, but òun go, she's going through a lot. Ìgbà tó fẹ́ ṣe meet and greet náà, ó invite mi. Mo ní à, mo ní, "Babe, I can't make it o." Wá ní, Oh, okay baby, no stress." Mo ní, "Na next year I dey come house." Ó ní, "Oh no, if you are around, if you are not even in Nigeria, okay boo boo." Mo ṣáà sọ, wá ní, "Please support me with anything." Mi ò ṣakọ o. Mo ṣáà ní, "No worry, I go do my part." Ó send account number, mo send nǹkan sí.